Sọ nígboro.
Ọ̀rọ̀ yín náà fi ń kọrin, wọ́n lẹ̀ yájú sáwọn ọba, ẹ sì tún wá ń ṣorí kunkun. Ẹ jẹ́ jáde kẹ́ bẹ̀bẹ̀, gbogbo orí adé ni wọ́n bínú o.
Kíta ni lọ bẹ̀bẹ̀, ta ló ní máa kó bẹ́rẹ́ fún? Èmi àtóbi má ṣe bá wí, èmi fúnra mi láṣẹ màálù bàbá lórí ewu gbùrùgbù. Àtóbi má ṣe bá wí, èmi sì láṣẹ màálù bàbá lórí ewu gbùrùgbù.
Wọn ò sí nílé, mo gbọ́ ròyìn etí rí gànà. Èmi ò sí nílé, mo gbọ́ ròyìn etí rí gànà. Kí wọ́n lára bá fi ń ro tó fi wùwà tó lọ wù yẹ? Kí ni nǹkan tó gbójúlé tó fi wùwà tó lọ wù yẹ? Níbo lẹ wá bá dé, ọ̀rẹ́? Mo kàn ní wá bèrè ní. Níbo lẹ bá dé, Àkànjí? Mo kàn ní wá bèrè ní. Sóhun tó jólóyè ló yẹ kó lọ wùwà tó lọ wù yẹ.
Ìgbésẹ̀ àwọn ọba àkọ́kọ́, wọ́n ti ra rọ́bà fín lóye, ó sì ti dọmọ èèyàn lásán. Ṣọwárí gbogbo aṣọ àpọ́nlé tí wọ́n dá sí lọ́rùn tí ò mọ yìí ni wọ́n ti gbà ń lójú bá mọ́. Ọjọ́ 3 ni wọ́n fárọ́ bá fi o. Ǹjọ́ gbọ́ mi yé? Ọjọ́ 3 ni wọ́n fárọ́ bá fi o. Wọ́n ní tí o bá ti wà bẹ̀ẹ̀bẹ̀, àwọn ò bàjá o. Wọ́n sọ pé àwọn ò bàjá, àtúrẹ̀lẹ̀ ẹjọ́. Gbogbo ọba pátápátá náà sọ pé àwọn ò bàjá o. Wọ́n sọ pé àwọn ò bàjá, àtúrẹ̀lẹ̀ ẹjọ́.
Orí adé, ẹ dákun, ẹ jọ̀ọ́ o, ọrùn lẹ̀kẹ̀ abẹ́yìn o, ẹ jèbúrẹ́, ẹ dákun, ẹ gbà mí o. Àṣìṣe ni, kò ní ṣẹlẹ̀ mọ́ o, kò ní ṣẹlẹ̀ mọ́ o. Olórí ọ̀dọ́, mo bẹ̀ yín o, gbogbo ará ìlú, ẹ gbà mí o, ẹ gbà mí, tèmi ni ẹ rò, mo bẹ̀ yín torí Ọlọ́run o.
Ẹ má wo tiwa wọn.
Àṣìṣe ló ṣe wọ́n, wọn ò jẹ́ rọ́bà fi yẹn, dákun o.
Ẹ má wo tiwa wọn.
Èmi bẹ̀bẹ̀ lórúkọ olówó orí mi o. Ẹ má wo tiwa wọn.
Kábíyèsí o, èmi forí balẹ̀ forí adé tó tó ṣe bí òwe ẹ̀yìn àgbàlẹ̀ níbíjà báṣọ àfàyà ẹ̀kọ́ nígbìn báṣọ àfàyà ẹ̀kọ́ ẹnu ìgbín fi borìṣà ó padà fẹnu ọ̀hún gbolẹ̀ dáadáa. Ṣó yẹ kéwúrẹ́ dà fanu ò káfọmọ àgùntàn kó bí?
Arọ́bà fi ọ̀hún dà kó sọ tẹnu ẹ̀ ká gbọ́.
Èmi rò wípé ní tó ṣẹ̀ ló gbọ́dọ̀ bẹ̀bẹ̀ ní ṣá.
Arọ́bà fi ọ̀hún dà kó sọ tẹnu ẹ̀ ká gbọ́.
Wo ìwọ kéde fáwọn èèyàn pé mo wà lórí ọwọ́ mi ìbàjẹ́, obìnrin tó ń bẹ̀bẹ̀ àbòsí ká.
Aya mi kọ́ o.
Kódà bóyá ni mo mọ̀ ọ́ rí o.
Aya mi kọ́.
Àlóbìnrin tó ń bẹ̀bẹ̀ àbòsí ká.
Aya mi kọ́ o.
Kò sí inú ẹbí mi, wọ́n mọ̀ ọ́ rí.
Aya mi kọ́.
Mo sì pé kẹ́ni kẹ́kẹ́ bá ń bẹ̀bẹ̀.
Aya mi kọ́ o.
Kódà bóyá ni mo mọ̀ ọ́ rí o.
Aya mi kọ́.